Yà, ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ fún gbogbo etí tó bá láǹfààní àti máa gbọ́ mi. Orúkọ tèmi ò yípadà, orúkọ mi ni Òṣàtọ́lá Abímbọ́lá, ọmọ wọn nílùú Ìpẹ̀rù, olóòtú ètò Ìṣẹ̀ṣe Làgbà. Ọ̀rọ̀ Barrister US Imam, lọ́ọ̀yà US Imam, òun ni mo fẹ́ wá sọ. Àkókò èsì ọ̀rọ̀ wọn òun ló tó. Kí n tó sọ ọ̀rọ̀ yẹn, mo fẹ́ kọ orin kan fún yín. US Imam, bàbá wa Àyìnlá Ọmọwúrà, àwọn ni wọ́n kọ orin yẹn. Wọ́n sọ wípé ó ṣeé ṣe kẹ́yìn máa tí gbọ́ dáadáa torí ẹ̀ kì í ṣe Yorùbá, ṣe mọ̀ pé Fúlàní lẹ́yìn, so mo fẹ́ kọ fún yín lẹ́nu. Orin náà lọ báyìí wípé ó tún fẹ́ padà dẹ́ran oko, ó tún fẹ́ padà dẹ́ran oko, ó tún fẹ́ padà dẹ́ran oko, ó tún fẹ́ padà dẹ́ran oko. Orí tí ó jẹgún kì í gbọ́, bọ́fun ládìyẹ kò ní gbà. Ó tún fẹ́ padà dẹ́ran oko. Ṣé ó ti yé yín? Torí mo gbọ́ pé ẹ sọ ẹ pa òwe Yorùbá kan nínú ọ̀rọ̀ yín, mo sì máa address ẹ̀. Yorùbá ló máa ń sọ wípé ẹnìkan kì í jẹ igún, ẹnìkan kì í pa agún, kò sẹ́ni tó jẹ́ fi igún bọrí. Torí wípé èèwọ̀ ni. US Imam, lọ́ọ̀yà ni wọ́n gbà yín wípé kẹ́ bá wọn mójútó case. Wọn ò sọ wípé kẹ́ bá àwọn pé ẹ ní 100% right láti ṣe kíni, láti hold on to case as long as you want. But lójú yìí ó dàbí ẹni wípé àwọn tó gbà yín síṣẹ́ gan, ẹ ti jù wọ́n lọ, ẹ ẹ̀ dẹ̀ gbọ́ràn sí wọn lẹ́nu mọ́. Wọ́n ní bó ti wù kí mú alágbàro gùn tó abálé ṣe ń pè ẹni tó gbóko fún náà ṣì lọ̀gá ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ẹ ti di ọ̀gá àwọn tó gbéṣẹ́ fún yín. Bàrígà àárí lẹ́yìn yín mọ́, kò dúró gbágbágbá. Oníyàwó mẹ́ta, àwọn méjèèjì ni wọ́n jọ conspire láti lọ mú Tani Olohun wá fún yín pé kẹ́ ẹ bá gbé lọ sílé ẹjọ́. Òkúta gidi àárí nínú kóòtù mọ́. Gbogbo àwọn tí wọ́n ti sọ wípé àwọn fẹ́ bá Tani Olohun ṣẹjọ́ tó fi mọ́ Lágbàjì, kó tó di wípé ẹ bẹ̀rẹ̀ sí ní lọ máa affect decision ẹ̀. Nígbà tóun náà kì í ṣe ọkùnrin tó dáńtọ́, torí tí ọkùnrin bá ti sọ pé ha, ha yẹn náà máa ń jẹ́ ha ni ní àwọn ọkùnrin táwa mọ̀. Barrister US Imam, tó bá jẹ́ wípé iṣẹ́ ọwọ́, iṣẹ́ tí ẹ gbà láàárọ̀ ọjọ́ yín, tẹ lọ léèwé fún, tẹ jẹ́ lọ́ọ̀yà lé lórí, tó bá jẹ́ wípé ẹ rí tajé ṣe nídìí ẹ̀ ni, ẹ ẹ̀ ní ráyè bọ́ sórí social media kẹ́ máa wá ẹnìkan tó sọ̀rọ̀ kan. Ṣùgbọ́n ó appear wípé ọpẹ́lọpẹ́ court case Tani Olohun tí wọ́n gbé lé yín lọ́wọ́, òun ló jẹ́ kẹ́yìn náà tètè rí nǹkan díẹ̀ jẹ. Ebi ni ò bá máa nà yín fọ́ lójú níbi tẹ́ wà, torí jàjàǹbí lọ́ọ̀yà ní irú yín. Now, ẹ jẹ́ kí n gbọ́ nǹkan tẹ́ sọ.
Hello, salaam alaikum wa rahmatullahi wa barakatuh. Hello.
Hello, assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Alaikum salam wa rahmatullahi wa barakatuh. Barista ṣe dáadáa lẹ́wà.
Adúpẹ́ fọlọ́run.
Ẹ kú ètò náà sà.
Ẹ̀kú ètò yín, ẹ̀kú ètò, mò ń gbádùn yín púpọ̀.
Alhamdulillahi sà.
Àwọn aláìrísẹ́ ti ọpọlọ wọn. Wọ́n pé 100,000.
Ṣebí lọ́ọ̀yà ni ẹ́? Àwọn wo ló ń pé 100,000 tó ń reset ọpọlọ ẹ̀ pẹ̀lú kí ni ó jẹ? By holding on to Tani Olohun láti máa gbé oríṣiríṣi ẹjọ́ dìde. Ṣé orí pé o ponú? Òun ló fẹ́ fi reset ọpọlọ àwọn ọkùnrin kan gbá ẹ̀.
Ní àtìgbà tẹ́ ti hold on to Tani Olohun, tí gbogbo àwọn èèyàn tó gbà ẹ́ síṣẹ́ sọ pé àwọn ò ṣe mọ́, tó sọ wípé ọ̀run ṣù làparò tiẹ̀ máa kú sí. Ṣebí nínú ọ̀rọ̀ yìí náà ló ń dákú tó ń dájí, tó ń pariwo blood of Jesus lé àwọn mùsùlùmí ẹgbẹ́ ẹ̀, tó ń pariwo blood of Jesus lé ẹ lórí. Ṣebí orí ọ̀rọ̀ yẹn náà ló dákú, orí ọ̀rọ̀ yẹn náà lọ ní o ti ní partial stroke, bí rọ́bò tó àmọ́. Ṣé àwa ló ń reset ọpọlọ ẹ̀, àbí ìwọ ló ń fi kó bá ìṣẹ̀mí ìgbésí ayé ẹ̀, health ẹ̀?
Gbogbo wọn láti ṣẹ́ẹ̀tì ọpọlọ wọn, ẹ̀já máa bá géèmù náà lọ. Mò ń gbádùn yín sà.
Ó rí pàgbà òfò níwọ̀ yìí. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí jọ game lójú ẹ̀, ó jọ lúdò lójú ẹ̀.
Àwọn ẹ̀sẹ̀ ní ìpín wọlé ní kí ló ṣẹlẹ̀ ní high court lénìí?
Ok sà.
Torí gbogbo ìyá àwọn èèyàn mọ tó lọ ṣe ní high court lénìí.
Ẹ dákun, kí ẹ jẹ́ kí kọ́ kí gbogbo ilé náà kí asàlámù alaykum warahmatullahi wabarakatuh. Gbogbo wa pátápátá. Kí n tó lọ síbi tí ó ṣẹlẹ̀ ní high court. Ẹ dákun, ẹ gbà mí láyè kí n kọ́kọ́ sọ̀rọ̀ kan náà. Wọ́n ní ẹni ọ̀rọ̀ ń bá ń dùn àìfọ̀rọ̀ lọ.
Bóyá bismillah.
Mọ̀ sọ, à ń gbọ́ ẹ.
Mo ṣe post kan ní òní. Mo wá fi àwọn tó ń support Ta lọ́lọ́run lórí aburú yìí. Àwọn wọn ò gbọ́dọ̀ gbà mọ́.
Aburú wo ló ṣe? Ṣó pa ẹ́ lọ́mọ ni? Àbó ó bá yàwó ẹ̀ sùn? Aburú wo ló ju ìtí Muhammad ṣe lọ, níbi tó ti ń bá àwọn ìyàwó oníyàwó sùn, tó ti ń bá ọmọ tí ò tí ì bàlágà sùn? Us man, ọmọ tiẹ̀ tí wọ́n bí fún ẹ tó jẹ́ ọmọbìnrin lọ́mọ ọdún 9, tó o lè lọ fún sheik kan kó bá sùn, kó máa fẹ́, kó sọ ọ́ dàyà. Aburú wo ló ṣe fún yín?
Sí lọ. Àwọn ìkà ò jẹ́ sí títí ẹ̀ bẹ́ẹ̀. Mo fi wé àwọn EndSARS.
Ṣé ń gbọ́?
Torí pé àwọn ni wọ́n máa ń fẹ́ ṣe aburú tí wọ́n wá sí ní jẹ́ kí èèyàn yẹ wọ́n lọ́wọ́ rẹ̀ wò. Ẹ bá wo àwọn EndSARS, èmi àti dókítà kan láti UI àti ń chat lẹ́nu ìrọ̀lẹ́ yìí. Wọ́n á ní pé ever àbí agitation wọn àbí sí mi rí, support wọn rí, ìsìlẹ̀ support wọn láíláí.
Báwo ló ṣe máa support wọn? Fúlàní ni ẹ́.
Ọlọ́pàá.
Fúlàní ni ẹ́.
Wọ́n á ní tí irú àwọn òkú làwọn tó yẹ tẹ̀ sọ pé Wọ́n intimidate, wọ́n harass, wọ́n humiliate.
Ajogun ni ẹ́.
Irú àwọn èèyàn wo?
Àwọn brother ẹ ni wọ́n kúnnú, àwọn brother ẹ Boko Haram, Fúlàní, àwọn ni wọ́n kúnnú security forces ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ Nàìjíríà yẹn. Báwo ló ṣe máa support EndSARS? Ó ní àwọn wo ni àwọn EndSARS ń fi ìbọn lé kiri?
Tọ́wọ́ sí pé àwọn individuals ni, cause of action wà, ọ̀nà wà tí wọ́n fi lè get justice látọ̀dọ̀ àwọn ọlọ́pàá.
Olórí burúkú ara ẹ, ọ̀rọ̀ Tani Olohun ṣó wọ́ọ̀tí pé kẹ́pìtì mọ́lẹ́dì sí? Ṣé justice wà nù Nàìjíríà? Ṣé justice nìyẹn? Ṣé justice nìyẹn? Oní ọ̀nà wà tí wọ́n lè fi get justice tó bá jẹ́ individual ni wọ́n target. Oníbọ̀ tí wọ́n wá ní pé kí wọ́n pa gbogbo ọlọ́pàá rẹ́, pé kò sí nǹkan pé torí ẹ̀, nítorí pé criminal ni wọ́n jẹ́ ni wọ́n fi sọ pé kán pa ọlọ́pàá, kán pa rẹ́ ní ilẹ̀ Nàìjíríà. US man, mo rò pé tí yín di sí, títí yín bá di sí, jẹ́ rán yín létí. Ní Ṣàgámù, ọmọ kan agbábọ́ọ̀lù ni o, agbábọ́ọ̀lù ni. Kódà ọ̀sẹ̀ tó yẹ kó gbéra, tó yẹ kó travel lọ sí ìlú òyìnbó nígbà tí wọ́n ti rà á ní team kan nílùú òyìnbó, ọ̀sẹ̀ yẹn ni àwọn akẹgbẹ́ ẹ̀ tí wọ́n lọ pa, tí wọ́n pera wọn ní security forces Nàìjíríà yẹn, àwọn akẹgbẹ́ Boko Haram bíi ti àwọn Fúlàní, ọ̀sẹ̀ yẹn ni wọ́n lọ gbé, tí wọ́n yìnbọn fún, tí wọ́n jù dànù nínú running vehicle. Kí lọmọ yẹn ṣe?
O ò rí ibi tí ìyá ẹ̀ ti ń sunkún. O ò rí ibi tí DSS sọ pé òun ti ń lé àwọn èèyàn lọ, tí wọ́n ń yìnbọn fún àwọn èèyàn anyhow. Àwọn ọ̀dọ́, àwọn tó níyàwó ńlé, àwọn tó ti bímọ, àwọn tó ní ìyá àti bàbá nílé. US Imam, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n fi bọ́ síta pé àwọn ò fẹ́ kí wọ́n end SARS, kí wọ́n end ọlọ́pàá gẹ́gẹ́ bó ṣe sọ. But end police brutality ni wọ́n sọ. Wọ́n sọ pé end police, end police brutality. Ṣe bó ní pé lọ́ọ̀yà ni ẹ? Tó bá jẹ́ ní ìlú gidi, wọ́n á béèrè lọ́wọ́ ẹ pé evidence nǹkan tó sọ yẹn òun dà bí tó ti sọ pé end police. US Imam, láṣẹ Èdùmàrè, mi ò mọyì ọmọ tó bí. Àgbákò àwọn tí wọ́n kọ àgbákò látara SARS àtàwọn ọlọ́pàá tá à ń sọ yìí, àwọn ọmọ á kọ àgbákò láṣẹ Èdùmàrè.
Ṣùgbọ́n ẹ wá dúndùn ibi ẹ káńsù ọlọ́pàá. Tẹ́bá rántí ẹni pé wọ́n bá dé stéèjì ẹ̀ ńgbà kan pé àwọn ò tiẹ̀ fọlọ́pàá mọ́ ni o.
Yes.
Wọ́n kò lórí SARS. Wọ́n kò lórí SARS, wọ́n á bá dé pé àwọn ò tiẹ̀ fọlọ́pàá mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún
Ẹ̀fọn lóyè tí wọ́n ti jẹ́ báwọn.
Ó yé mi.
Àwọn ọ̀daràn, àwọn criminals ni wọ́n.
Ṣé ò ń gbọ́? Náwọn ọmọ ọlọ́mọ tí wọ́n tún yìnbọn pa.
Criminals, pure ones.
Ṣé ń gbọ́? Àwa ni criminal yẹn o. Owó tá a jí ní ọwọ́ ẹ̀ tá a fi jẹ́ àwa tá a support Tani Olohun, àwa ni criminals. Owó tá a jí, ẹni tó ń bá sọ̀rọ̀ dìdìrìn ń dín róbó, tó ń bá sọ̀rọ̀ ẹlẹ́dẹ̀ ẹ̀gàn, tó ń bá sọ̀rọ̀ tú yín jọ géfọ̀ ni. Ó ti gbàgbé pé wọ́n sọ wípé àfọwọ́rá ló ṣe ní Amẹ́ríkà kó tó di pé ó lọ́lé, kó tó di wípé wọ́n bá ní pé kó má wọlé mọ́ sí Amẹ́ríkà. Ó ń pa àwọn kan ní criminal níwájú bàbá criminal, níwájú alọ́kólóhùn kígbe lórí ètò àwọn aláfọwọ́rá association. Àwọn wo ni criminal? Owó ẹ̀ la jírí ni, àbí ìyàwó ẹ̀ la bá sùn, àbáwọn ọmọ ẹ̀ la jí gbé? Ṣe báwọn brother yín ni Boko Haram? Mò ń gbọ́ ẹ bọ̀. Ṣe báwọn brother yín ni Boko Haram?
Ẹ ti dúndùn àbúrò tẹ́wàá tẹ́wàá ní pé kẹ́nìkan kan yẹ̀ yín lọ́wọ́ wò.
So táwa bá ń sọ̀rọ̀ Tani Olohun nínú court case tí ìwọ rídì nígbèésí ayé ẹ ní gbogbo 23 years tó ní o ti ń practice bọ̀, tí àwa bá ń sọ̀rọ̀, Tani Olohun ló máa mú responsible for it. Eh? Level of professionalism tiẹ̀ òun nìyẹn ni wípé tí ajá bá sọ̀rọ̀, ẹran ló máa mú sí, àbí bẹ́ẹ̀ kọ́? Mo ń gbọ́ yín bọ̀.
Mistake of the century. Mistake of a lifetime. Gbogbo ọpọlọ wọn tó dọ̀tí wọn á bá wọn fọ́ tí ó mọ̀.
Ọpọlọ ìyá ẹ wo ló dọ̀tí? A sọ wípé a ṣe ẹ̀sìn yín mọ́. A sọ wípé gbogbo irọ́ tí ẹ ti pa fún wa, a máa ṣe kí ni? A máa tẹ̀ mọ́lẹ̀, a máa tú àṣírí yẹn sí aráyé kí gbogbo ayé bá yín gbọ́ pé onírọ́ ni yín, pé olófò ni yín, wípé ajogun ni yín. Ó wá sọ wípé ọpọlọ àwọn ìyá aláya bàbá ńlá kú bàbá ẹ dọ̀tí. Ọpọlọ ẹ wo ló dọ̀tí bẹ́ẹ̀ yẹn? Bí ó ṣe wípé àwa gan la ṣe fẹ́ ṣe àfọ̀mọ́ orí àwọn èèyàn tẹ́ ẹ ti kó mábẹ́ pé gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe yìí rádaràda ni, kò sí òótọ́ kankan bẹ́ẹ̀.
Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ. Mo ra mẹ́nu lọ́rọ̀ kan níjò ní. Àwọn Yorùbá ní tí wọ́n gùdù sí jù, òun ni kí wọ́n tìyàn láti pa.
Àwọn ọlọ́tì pa.
Ẹ̀rí bí mo mẹ́nu kan bàbá wa Chief Moshood Abiola níjò ní.
Ta ni bàbá ẹ? Abíọ́lá jẹ́ bàbá ẹ? Ṣé wọ́n sọ fún ẹ pé Fúlàní ni?
Torí pé Mùsùlùmí ni a jẹ́ ní àdúrà fún.
Ṣé ń gbọ́? Torí pé Mùsùlùmí ni wọ́n jẹ́ ló jẹ́ kóun ṣàdúà fún un. Ṣé bàbá ẹ ni? Ṣebí Fúlàní nìwọ? Tí wọ́n sọ fún ẹ pé àwa la tì í?
Wọ́n sọ fún ẹ wípé àwa la tì í?
Ọlọ́run sì máa jẹ́ rẹ̀ ọ́ dàrú.
Àmín.
Now, ẹ wo ànígbà yìí náà wọ́n fi rán bàbá àwọn lọ sọ́run.
Ẹ rí nǹkan.
Ẹ wo Chief Sunday Igboho. Ẹ wo bí wọ́n ṣe tì í, bí wọ́n ṣe tì í, bí wọ́n ṣe tì í.
Ta ló lọ wọ́ Sunday Igboho bọ́ síta náà?
Nígbà tí wọ́n mú Chief Sunday Igboho tẹ́lòmí ò.
Fúlàní nìwọ. Sunday Igboho rí wípé àwọn ìran òun ń jìyà ni Sunday Igboho ṣe bọ́ síta nígbà yẹn. Kò sí anybody tó lọ tì bọ́ta. Tí everybody bá tiẹ̀ ń bá sọ̀rọ̀, his own decision ni. Òun jókòó tèrò ara ẹ̀ pa pé well, ọmọ kọ́ lòun ò ń ṣọmọ àlè. Níbo la ti lọ nígbà tí wọ́n mú Sunday Igboho? Ṣáà gbárùkù tì àwáwí yín nìyẹn. Bá ṣe ń gbárùkù tì Tani Olohun lọ́wọ́lọ́wọ́ yìí.
Bọ́ sí position yìí. Láti gbà tí lọ. Láti gbà tí wọ́n ti mú ta lọ́lọ́run, kí ló dé tẹ́lòmí ò bọ́ sí position yìí?
Ìgbìyànjú náà ti dáná sun Kùránì, èmi náà ń bọ̀ wá dáná sun tèmi.
Ẹbí gbogbo ayé ti rí alábòsí ni wọ́n, aláburú ni wọ́n.
Àní mọ̀nàfìkì lẹ́yìn.
Tí ọmọ àwọn pa ni. Bí wọ́n ti sí nù. Ìkà ọ̀jẹ̀ sí ti ẹ̀bẹ́.
Àbẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Gbogbo àwọn tí wọ́n ń ṣe. Falyakhsha alladhina law taraku min khalfihim dhurriyyatan dhi'afan khafu alayhim.
Orí ẹ̀ tàwọn ọmọ ẹ ló máa jẹ́.
Falyattaqullah.
Allahu Akbar.
Waliyaqulu qawlan sadidan.
Àti ìwọ àlè Fúlàní ẹlẹ́dẹ̀ ẹ̀gàn.
Tóun bá mọ̀ pé tóun bá kú, òun ó fi àwọn ọmọ sẹ́yìn. Kó bẹ̀rù Ọlọ́run o.
Ìwọ ò bẹ̀rù Ọlọ́run. Ìwọ mọ̀ pé àwọn ọmọ kan máa abiyamọ nìwọ ló ti ọmọ ọlọ́mọ mọ́lé tí ìyá ẹ̀ wá tó wá ń fìyà ẹ̀ ráre, tí ìyá ẹ̀ ń dọ̀bálẹ̀ níwájú yín. Ṣé abiyamọ nìwọ yẹn?
Kò sóbì kan tí ó máa ṣàdúrà káwọn ọmọ òun ó kú bí fóun.
Ṣé mọ̀ pé ọ̀rọ̀ tiyín, ẹ̀yin lè ṣàdúrà pé káwọn ọmọ yín kú síwájú yín torí pé ìsọ̀rọ̀ Allah ní tiyín. Báwọn ọmọ ẹ bá kú síwájú ẹ nísìn, wàá sọ pé àmúwá Allah ni. Allah tiyín bó ṣe ń ṣe nìyẹn, bó ṣe ń pa ọmọ síwájú òbí nìyẹn. Ìsọ̀rọ̀ Allah ló kú àwọn ọmọ ẹ̀, ìsọ̀rọ̀ Allah ló kú tiwọ́ gan fúnra ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń sọ nìyẹn. Nǹkan kan ò kí ń jọ ẹ̀yin lójú. Ẹ̀yin ò kí ń sọ wípé rárá, Ọlọ́run má jẹ́. Àwa ọmọ káàárọ̀ òjíire la máa ń sọ pé káwọn ọmọ wa gbẹ̀yìn kán tẹ̀yìn ṣe. Ẹ̀yin tí yín tó bá ti ṣẹlẹ̀ sí yín bá, ìsọ̀rọ̀ Allah ni. Ṣó ti yé yín? Ìsọ̀rọ̀ Allah ni fún yín.
Àwọn ọmọ rẹ̀ kọ́dà kí wọ́n dàgbà. Ọlọ́run bá ṣe dájọ́ bá gbá wọn mú lórí aburú sí ọwọ́ rẹ̀.
Aburú tó wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí náà, àwọn ọmọ ẹ máa jẹ́ ń bẹ̀. Aburú tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ọmọ ẹ tó bá ti lọ́mọ ọmọ gbogbo wọn ò tí ì ní wọn, tó bá ṣe máa ní wọn gọ̀sẹ̀, wọ́n máa jẹ́ ń bẹ̀. Wọ́n á jẹ́, wọn á jẹ́wé ya.
Torí pé Ọlọ́run ní bínú, Ọlọ́run má bínú sí wa.
Ọlọ́run wo ló ń bínú? Àwọn èèyàn mú ọmọ, ẹ̀yin jókòó tì í, ẹ lọ́lọ́run ló ń bínú. Phone number wo lọ́lọ́run fi pè é? Allah alábọ̀ ara tẹ́ ẹ gbé síbi tẹ́ ẹ gbé sí tí wọ́n tì mọ́ Kaaba tó ń ṣe ẹ̀wọ̀n nínú Kaaba. Allah yẹn, phone number wo ló fi pè é wípé òun ń bínú?
Wọ́n bẹ̀rù Ọlọ́run. Ẹ wá wo ohun tí Ọlọ́run fi parí ayé àwọn o. Waliyaqulu qawlan
Sadida.
Kí kálukú ọmọ wa sọ̀rọ̀ dáadáa, wọ́n sọ̀rọ̀ bá ti lọ́rọ̀ dáadáa lẹ́nu. Particularly àwa Mùsùlùmí.
Máa gbọ́ o.
Ẹ ká dákẹ́ ni Ànábì ló sọ bẹ́ẹ̀. Bí tàbá ti lọ́rọ̀ rí lẹ́nu ká sì dákẹ́.
Dákẹ́ wá wọlé wí kankan.
Ẹbí nǹkan kan ṣé tó bá sọ̀rọ̀ sí wọn ó misquote rẹ̀.
Àbí wọn lè mú ẹ̀ náà.
Nínú ẹ jẹ́ gbogbo bẹ̀rù Ọlọ́run o. Àwọn tí a ti dá ká máa fà á lọ yìí náà ni ó ti yá.
Ó yá, bí tẹ́ ẹ bá ti lò fàádé ni.
Lórí ti high court ti tòní.
Ẹ máa gbọ́ o.
Ẹ rí i pé níta sọ tẹ́lẹ̀ òun ni ká má oppose bail rẹ̀. Àmọ́ àwọ̀ oppose ilé yìí kọ́dà bẹ́ẹ̀ ìbá ní káwọn má oppose ilé.
Ṣó ń gbọ́? Ìyìn táwọn jọ sọ ni wípé kọ́ máa oppose bail, ṣùgbọ́n àwọn táwọn wá jẹ́ lọ́ọ̀yà tí wọ́n gbà síṣẹ́ lẹ́yìn tí alágbàro wọn ti sọ wípé Káwọn máa oppose bail. Táwọn bá débẹ̀, àwọn máa oppose ẹ̀. Kódà kí àwọn tó gbà wọ́n síṣẹ́ sọ pé káwọn máa oppose ẹ̀, àwọn gbọ́dọ̀ oppose ẹ̀ ní dandan dandan ni. US Imam, kò sẹ́ni tó mọ̀ yá ẹ rí. Pọ̀nrípọ̀n bá ẹ, kò sẹ́ni tó mọ̀ rí. Ká máa ní wípé Ta ni Ọlọ́run bú ẹ rí. Orí case Ta ni Ọlọ́run ló ti mọ̀ ẹ́. Yàtọ̀ sí eléyìí tí mò ń ṣe yìí, mi ò lérò wípé anybody, any one of us ti tanu sí ẹ rí láti bú ẹ. Torí pé o dẹ̀ sọ̀rọ̀ mi náà ni. Ẹ máa oppose ẹ nítorí tèmi náà ni. Máa sọ́bọ̀.
Again?
Bí a oppose bail again. Kódà kí kóòtù ó fún un.
Kí ló dé?
Ṣé ń gbọ́? Kódà kí kóòtù fún ní bail, àwọn máa oppose ẹ̀ because àwọn ni court, àwọn ni law, àwọn ni wọ́n ń sọ fún adájọ́ wípé nǹkan táwọn fẹ́ rèé. Tó o bá ti ṣe bẹ́ẹ̀, bóyá possibly they might even be threatening the adájọ́. Possibly adájọ́ gan lè jẹ́ the same thing pẹ̀lú wọn. Bádájọ́ bá fún àwọn apé kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ because law ò lè ever take full course ẹ̀ because they are the law.
Fún yín. Torí àwọn olórí burúkú tí wọ́n ń pariwo burúkú yìí náà ni.
Olórí burúkú ni ẹ́ tọmọtọmọ.
Olórí burúkú ni tẹ́ni tí ọ̀bá yìí olórí burúkú. Ọmọ ọlọ́mọ wà lẹ́wọ̀n. Ní ti
Ọmọ ọlọ́mọ tó wà lẹ́wọ̀n, ìwọ tó jẹ́ olóríire, kí ló dé tó túlẹ̀? Tó máa ṣòfò tọmọtọmọ. Tó máa ṣòfò tọmọtọmọ, tó máa padà fojú sunkún gbogbo ohun tí o bá ní láyọ̀ tó ń pa ẹ́ láyọ̀ tó máa padà pa ẹ́ lẹ́kún. Ọmọ ọlọ́mọ, ìwọ náà mọ̀ pé ọmọ ọlọ́mọ ni. Ìwọ náà mọ̀ wípé ọmọ tiẹ̀ o ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. So o mọ̀, èmi ò mọ̀ pé ọmọ ọlọ́mọ ni. Ìwọ tó mọ̀ pé ọmọ ọlọ́mọ ni, ṣe bí wọ́n ló dúró sórí case ẹ̀ tó ní pé kò ní bọ́m̀bẹ̀ mọ́. Nítorí kíni? Torí irú wa yìí, torí à ń fọ́ yín lórí, torí à ń ta yín lára. US Imam, ẹ̀mí ẹ̀ máa padà bọ́ sí ni. Sórí dákú tó dákú yẹn kékeré ni. Torí wàhálà tó kíra ẹ bọ̀ yìí, orí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló bí ń kú lé.
Ẹ̀yin kan wá ní ẹ̀yin dáwó, ẹ̀yin lẹ́yìn gba lọ́yà, ẹ̀yin lẹ́yìn ṣe kìíní kan.
Ṣé ń gbọ́? Ọ̀rọ̀ tí mo sọ níjọ́ kìíní àná wípé àwa la gba lọ́ọ̀yà olóbì, ọ̀rọ̀ yẹn ni lọ́ọ̀yà US Imam ló ń sọ yìí o. Pé àwa la gba lọ́ọ̀yà olóbì, àwa dẹ̀ la sọ pé àfẹ́ mọ́ngbà tó jẹ́ wípé gúlégúlé ẹ̀yin méjèèjì jọ ń pọ̀ sí i. Ó ti di stooge yín mọ́ wa lọ́wọ́. Ó ti ń ṣe tiyín. A ti ń rí wípé a ti ń rí game yẹn níbi tẹ́ ẹ set ẹ̀ sí. Mo mọ̀ pé ọ̀rọ̀ yẹn ń bí yín nínú pé mo wá tú àṣírí yín síta gbangba. Ṣé ẹ̀yin lẹ bá wa fowó gba lọ́ọ̀yà ni? Ṣèbẹ́yìn lẹ sue wa sí court? Tẹ sue Tani Olohun sí court. Gbogbo wa dẹ̀ dáwó jọ, a dẹ̀ gba lọ́ọ̀yà. Àwa la gba lọ́ọ̀yà nìyẹn. A dẹ̀ sọ pé àfẹ́ lọ́ọ̀yà mọ́. Ó ṣe jẹ́ issue ìgbésí ayé yín. Ṣé ti rí pé òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ nígbà tí mo sọ wípé àwọn people yìí, lọ́ọ̀yà olóbì àwọn ló ń ṣiṣẹ́ fún. Ní ìgbà tí law ti sọ wípé àwọn òkè lọ́ọ̀yà olóbì ọ̀hún náà lẹ́pẹ́tẹ́ padà shove down our throat, òun náà ló gba bail ẹ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ o. Kí ló dé tẹ̀ tí mú bọ́ síta? Kí ló dé tí ò tí ì bọ́ síta ń bẹ̀? Ẹ tún sì padà lọ gbé case ní ìdìde náà ní kó ya Quran. Owó tí wàá ń dúró nídúró pé bẹ́ẹ̀ lómi bá tún sọ pé òun fẹ́ ṣe case pẹ̀lú ẹ̀, orí ẹ̀ náà lẹ tún máa wà. Ẹ máa máa ṣe case yẹn lọ ni. Orí case yìí ni ayé gbogbo yín ló máa ti polúkúmuṣu lẹ́yàn kọ̀ọ̀kan. Bọ́lọ́run ọba bá wà, tó bá ń bẹ, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ni àwa ìran káàárọ̀ òjìrè, ìran kóòtù òjìrè, la ṣe kí ni, la gbàgbọ́ nínú ohun tó ń jẹ́ Ọlọ́run Olódùmarè táwọn baba ńlá wa gbàgbọ́ nínú ẹ̀. Orí case yìí ni gbogbo ayé yín máa pín sí. Ń gbọ́ yín o.
Kó fi máa wà ń bẹ̀ lọ gbére.
Kó máa wà ń bẹ̀ lọ gbére. Torí àwa la fi síbẹ̀.
Ní kí wọ́n lè mọ̀ pé kò rí ìjà wa.
Ṣé ò ń gbọ́?
A ti parí rẹ̀ Ẹ bá pè wá ní dá yín lóhùn.
Ń gbọ́.
A ò bó sí bail rẹ̀. Ẹni tó bá fẹ́ kú nù wọn kó lọ kú.
Ṣé ń gbọ́?
Ẹni tó bá fẹ́ bí ebú kó bí ebú.
Ìwọ ló máa kú nínú gbogbo àwa táwa ti ń sọ̀rọ̀. Orí wa ká dákú rí. Gbogbo àwa tá ti ń sọ̀rọ̀, orí wa ká dákú rí. Orí ká wà lórí social media kó yìí kọ́ kó déédéé kọ́ wa ká ṣubú. Ìwọ ló ń ṣubú, ìwọ ló ń dákú, ìwọ ló ń kú, ìwọ ló ń dákú tó ń dájì. Kò dẹ̀ sígbà tí ò ní di real one. Kò sígbà tó ò ní dákú tó ò ní lọ gbére. Kò sígbà tí ọ̀bàràká kò ní ká ẹ kúrò lórí ilẹ̀. Kò sí. Eléyìí tó ṣì ń dákú tó ń dájí yẹn, tó máa dákú pátápátá fọ́nfọ́nfọ́n, àlọ́ lámilámi làárí tí tẹ́nìkan ò ní ràbọ̀ rẹ̀. Torí wípé health ẹ yẹn máa padà máa deteriorate ni. Health ẹ yẹn ó máa padà máa lọ́lẹ̀ sí ni because ìrònú Tani Olohun ló máa pa ẹ́. Hypertension yẹn, stroke yẹn, tó bá gbé ẹ báyìí, tó bá là ẹ mọ́lẹ̀ once more, ó ń lọ pa ẹ́ ni. Toró bì ní ẹ, kò sì sí nílé ayé yìí, orí ọ̀rọ̀ ọlọ́rọ̀ báyìí òun ló bí ń kú sí.
Ẹni tó bá fẹ́ ṣépè kó ṣépè kọ̀ọ̀ràn wá. Mo ti sọ yìí fún wọn.
Àwa náà sọ pé èpè ràn yín.
Náà
Àìtí ìṣépè fún ẹ̀gbọ́n tí ń ṣubú, ká máa ní ká tún fèpè kan rọ̀ ẹ́.
ṣe rí alẹ́ alágbára ká lọ kóòtù lónìí ká sọ wípé òpó sí bail rẹ̀ kí kóòtù sì grant rẹ̀. Àwọn tí kóòtù bá grant rẹ̀ lónìí náà, àwọn cases kan bẹ tó ti dè é mọ́lẹ̀ náà kò lè jáde.
Ṣé ń gbọ́?
So high court kọ́dà jẹ́ lọ Supreme Court.
Ṣé ń gbọ́? Àwọn bí kóòtù bá fún ní bail, àwọn cases kan ti wà ńlẹ̀, kò lè jáde mọ́. US man, àwọn ọmọ ẹ wọ́n máa máa kó sí páńpẹ́ ayé kiri ni o. Páńpẹ́ tí wọn ò ní bọ́ ń bẹ̀ mọ́. Àtọmọ ẹ, àtaya ẹ, àti wọ́gán fúnra ẹ. Gbogbo ohun tó ń pa ẹ́ láyọ̀ pátápátá máa padà pa ẹ́ lẹ́kún ni.
Wọ́n lù lè bọ́ ní. Wọ́n bá dé Supreme Court, wọ́n lù wọ́n máa lù lè ní.
Ń gbọ́.
Kì í ṣe nǹkan kan torí pé wọ́n sáàbù sí ni.
Àbòsí wo ni wọ́n ń ṣe? Àlìfùlání, ìwọ wá ń kọ́wọ́ borí. Bó ṣe máa rọ́wọ́ tó ṣe máa rógun ìfọwọ́ lórí fẹsẹ̀ janlẹ̀ nìyẹn, ìkáwọ́ lórí fẹsẹ̀ janlẹ̀ nìyẹn. Gbogbo yín pátápátá, mi ò tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan tó ń sọ mọ́. Barrister US man, Tani Olohun ní kọ́kọ́ ló dáná sun Quran. Ẹlòmíín ti dáná sun Quran l'Amẹ́ríkà. Ṣé wọ́n ń forbid wọ àbí law tó read? Òkè Kúrá nìkan ló ti lè function. Àwọn tó jẹ́ lọ́ọ̀yà bíi tiẹ̀, wọ́n máa ń pọ̀ sókè rajà, wọ́n máa ń kàwé sí i kí wọ́n lè máa ṣe kí ni, kí wọ́n lè function ní anywhere all over the world. Wọ́n máa ń kàwé sí i láti better life ara wọn, láti jẹ́ kí ìgbésí ayé wọn ní ìtumọ̀, láti build name gidi fún ara wọn. Lọ́ọ̀yà tiẹ̀ ò ṣe bẹ́ẹ̀. Lọ́ọ̀yà tiẹ̀, orí ọ̀rọ̀ Tani Olohun ló ṣàfẹ́ kúlé lórí. Yàtọ̀ àtijọ́ tó ti kọ́lẹ̀ tó bá mélòó, ìwé mélòó ló ti padà lọ kà láti fi advance? Àtijọ́ tí wọ́n ti kọ́lẹ̀ tó bá ibì kan ló wà bí omi adágún. Ẹ tí ẹ rọ mi sí gan ló fi kúrò níléèwé nígbà tọpọlọ ò gbéwèé, tó jẹ́ pé gbogbo ọpọlọ ẹ ló ti fi há Kùránì lé sí. Gbogbo àwọn tó jẹ́ lọ́ọ̀yà akẹgbẹ́ ẹ tí wọ́n bá ń bọ̀ ní títì, a máa ń rí wọn, wọ́n ń ta sánsán ni. Ó rí bí wọ́n ṣe rí ni. Àwọn tó máa múra, tó máa wọṣọ lọ́ọ̀yà, tó máa wọ regalia lọ́ọ̀yà. Nílé ayé mi, one dream tí mo ní láti kékeré mi ni láti di lọ́ọ̀yà. One dream tí mo ní, I have always wanted to be a lawyer. Tí ò bá ṣe é ṣe láyé ìsìn, mo máa padà wá. Mo tí n bá padà tún ayé wá, lọ́ọ̀yà ni mo máa jẹ́.
Kò sí nǹkan tí ó mú mi fall in love pẹ̀lú lọ́ọ̀yà pé tó bá múra tán, tí wọ́n gbé wig lọ́ọ̀yà yẹn, tí wọ́n bá gbé sí báyìí, tó bá ń bọ̀, you see, wá ti mọ̀ wípé àwọn well respected people ni wọ́n ń bọ̀ yìí. Aṣọ law ẹ̀ gan máa ń dàbí ìgbà tí wọ́n bọ́ sí ẹ lọ́rùn ni. Aṣọ iṣẹ́ ẹ ní ìgbà tí wọ́n ń bọ́ sí ẹ lọ́rùn ni. Èèyàn ò lè rírú ẹ yìí kí law kó wùyàn read. Ó rí bó ṣe rí ni. Ó ní kúrú náà ni ẹ̀. Tó pé ara tó pé inú ẹ̀ ò dáa. Wọn ti rárá ẹ bó ṣe rí. Ó ti bá wọn ṣe horror film rí. Kò yẹ kó jẹ́ lọ́ọ̀yà, ó yẹ kó lọ máa bá wọn ṣe horror film, àwọn fíìmù Dracula, àwọn zombie film, àwọn fíìmù tó máa ṣe báyìí tó ìyàwó ẹ tó ń sùn tì ẹ́ lẹ́gbẹ̀ẹ́ lórí bed, mi ò mọ bó ṣe ń sùn. Nǹkan tó bá jí lóru pé ó fẹ́ lọ tọ̀, ó yẹ kó kọ́kọ́ sá lọ náà pé ta ni ẹranko tó sùn ti òun yìí? Àǹjọ̀nú ni àbí èèyàn? Ó rí bó ṣe rí ni. Ó rí bẹ́ẹ̀ nu ẹ ṣe rí. Tẹ́nu ẹyẹn náà ló fi ń, ó rí bó ṣe rí ni. Ó họ. Ìwọ téèyàn ń rí ní títì, tó bá ń ṣe pé ọ̀rọ̀ case Tani Olohun ló jẹ́, téèyàn ń rí títì tóyàn tó ń tọwọ́ bàpò pé àbí bá ń bí alá ló ń bọ̀ ni. Ó rí bó ṣe rí ni. Ó jọ wèrè tẹsẹ̀tẹsẹ̀. Ó rí tó ṣe rí. O ò kí ń dúró síwájú mirror kó wo ra ẹ̀. O rórí ẹ̀. Ó wà shapeless, ó rí gbàgùngbàgùn. Ó rí ni. Kò sí bá ṣe fẹ́ máa ka àwùjọ àwọn ènìyàn tí wọ́n máa kà ẹ́ mọ́. Wọ́n á kọ́kọ́ wò ẹ́ lẹ́ẹ̀mejì pé ṣé èèyàn ni ẹ́, ká máa ní wọ́n á máa sọ pé ìwọ lọ́ọ̀yà. Bó ló ti rí ìdí ẹ̀? Àwọn ọmọ lẹ́jọ́ jókòó sí class. Àwọn ọlọ́jọ́ kọ́ yín sí bar. Àwọn wo ló gbé certificate lé ẹ lọ́wọ́? Tí wọ́n rí wípé ẹranko ló ń gbé certificate lé lọ́wọ́ dípò ọmọ ènìyàn. There is a case tó jẹ́ wípé ó ṣẹlẹ̀ ní kí ló ti ń porúkọ ẹ̀. Màá share sórí page mi later. Ẹni yẹn wọ́n ní dókítà àbí lọ́ọ̀yà àbí nǹkan ló pera, àbí pásítọ̀ ló pera ẹ̀, sorry, tó sọ̀rọ̀ against Guru Maharaj, wípé Guru Maharaj o, ó ń pààyàn ni o, ó ń jẹ́ èèyàn ni o, èèyàn 10 ló lè, àwọn èèyàn ń kú sínú kinní ẹ̀ lójoojúmọ́ ni o. Wọ́n ti mú pẹ̀lú bó ṣe sá tó, wọ́n padà rí mú. On the long run, ní kóòtù ni àwọn lọ́ọ̀yà ẹ̀ ti sọ̀rọ̀ wípé ẹ fi ilẹ̀ kó máa tilé wá jẹ́jọ́ ẹsẹ̀kẹsẹ̀, because they have no cause. Bí law ṣe máa ń take course ẹ̀ nìyẹn. Bí law ṣe máa ń take course ẹ̀ nìyẹn. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ti ní kán bail ẹ̀, kó san 500,000 owó ìtanràn, owó gbà má bínú, kó dẹ̀ wá máa ti àti kínní, kó wá máa kó evidence ẹ̀ bọ́ síta. Ó tún fẹ́ padà dẹranko, ó tún fẹ́ padà dẹranko, ó tún fẹ́ padà dẹranko, ó tún fẹ́ padà dẹranko. Orí tí yóò jẹgún kò ní gbọ́, bọ́fun ládìyẹ kò ní gbà. Ó tún fẹ́ padà dàbí ẹran. Mi ò rí sọ jù bẹ́ẹ̀ lọ. Ó dìgbà.